You are worthy, O Lord. You are worthy. You are worthy, O. Angels are singing. You are worthy, O Lord. You are worthy. You are worthy, O Lord. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. Almighty God. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. El Shaddai. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. Almighty God. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. El Shaddai. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. Almighty God. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. El Shaddai. Jehovah reigns, he reigns, he reigns. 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 You are lifted up above other gods. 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 Jehovah reigns, he reigns, he reigns. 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 You are lifted up above other gods. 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 Ohun tó Olùgbàlà fi ṣe ìyanu ló jẹ́. Ohun tó Olùgbàlà fi ṣe ìyanu. Wá wò, wá wò ohun tó Olùgbàlà fi ṣe ìyanu. Wá wò, wá wò ohun tó Olùgbàlà fi ṣe ìyanu. Ó dá mi láre, Olùgbàlà fi ṣe ìyanu. Ó sọ̀rọ̀ mi dayọ̀, Olùgbàlà fi ṣe ìyanu ló jẹ́. Wá wò ohun tó Olùgbàlà fi ṣe ìyanu ló jẹ́. Ohun tó Olùgbàlà fi ṣe ìyanu ló jẹ́. Ohun tó Olùgbàlà fi ṣe ìyanu. Wá wò, wá wò ohun tó Olùgbàlà fi ṣe ìyanu. Sáré wá wò ohun tó Olùgbàlà fi ṣe ìyanu. Wá wò, wá wò, ara mi, wá wò ìyanu. Ẹ̀gbọ́n mi, wá wò ohun tó Olùgbàlà fi ṣe ìyanu ló jẹ́. Wá wò ohun tó Olùgbàlà fi ṣe ìyanu ló jẹ́. Let us sing hallelujah. Let us sing hallelujah to the Lord. Let us shout hallelujah. Let us shout hallelujah to the Lord. He is worthy to be praised. King of glory, everlasting Father, He is worthy to be praised. King of glory, everlasting. Children of God shout hallelujah, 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 hallelujah. Ah, ẹ ṣé o Jésù, ọba mímọ́. Ẹ ṣé o Jésù, alágbàwí ẹ̀dá. Ẹ̀yin nìkan lánàá, ẹ̀yin nìkan lónìí, ẹ̀yin nìkan títí ayérayé, Elédùmarè ọba. Kò mà sọ́ba bí rẹ̀ o, àtóbi jù. Kò sọ́ba bí rẹ̀ o, àtófaratì. Ọmọ Ọlọ́run ké hallelujah, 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 hallelujah. Jehovah, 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 we praise your name. Jehovah, we praise your Jehovah, Jehovah, we praise your name. Jehovah, we praise your name. Jehovah, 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 Jehovah. We praise you. Your name, oh yeah, Jehovah, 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 Jehovah. We praise your name, Jehovah. We praise you, Jehovah, Jehovah. We praise your name, Jehovah. We praise your name. Onye na-eme mma, lekwa ikpere n'ala, Chineke ịdị mma. Onye na-eme mma, lekwa ikpere n'ala, o Chineke ịdị mma. Chiọma na-eme mma, lekwa ikpere n'ala, Chineke ịdị mma. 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 Chiọma na-eme mma, lekwa ikpere n'ala, Chineke ịdị mma. Chiọma na-eme mma, lekwa ikpere n'ala, Chineke ịdị mma. Chiọma na-eme mma, lekwa ikpere n'ala, Chineke ịdị mma. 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 Chiọma na-eme mma, lekwa ikpere n'ala, Chineke ịdị mma. Chiọma na-eme mma, lekwa ikpere n'ala, Chineke ịdị mma. Chiọma na-eme mma, lekwa ikpere n'ala, Chineke ịdị mma. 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 Chiọma na-eme mma, lekwa ikpere n'ala, o Chineke ịdị mma. Chiọma na-eme mma, lekwa ikpere n'ala, Chineke ịdị mma. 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 Chiọma na-eme mma, lekwa ikpere n'ala, Chineke ịdị mma. Onye na-eme mma, lekwa ikpere n'ala, o Chineke ịdị mma. Onye na-eme mma, lekwa ikpere n'ala, Chineke ịdị mma. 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 Chiọma na-eme mma, lekwa ikpere n'ala, Chineke ịdị mma. Chiọma na-eme mma, lekwa ikpere n'ala, Chineke ịdị mma. Chiọma na-eme mma, lekwa ikpere n'ala, Chineke ịdị mma. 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 My helper, oh. My helper, my helper, oh. My helper, my helper, oh. My helper, my helper, oh. My helper. There is something amazing Come into your presence, our helper. Máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa, máa jọba lọ láyé wa. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa, máa jọba lọ, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa, ẹ máa jọba lọ, máa jọba lọ, Olúwa, máa jọba lọ nínú ayé wa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa, ẹ máa jọba lọ, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa, ẹ máa jọba lọ, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa, ẹ máa jọba lọ, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa. You dey make me wonder, oh Baba, I wonder. You make me wonder, oh Baba, I wonder. Oh my yeah, me, oh tún gbé mi sókè. Oh my yeah, me, oh tún gbé mi sókè. Why won't I praise you títí ayé? Máa gbé ọ̀gá. Why won't I praise you lọ títí ayé? Máa gbé ọ̀gá. You dey make me wonder, Baba, I dey wonder. You make me wonder, Baba, I wonder. Oh my yeah, me, ó tún gbé mi sókè. Oh my yeah, me, ó tún gbé mi sókè. Why won't I praise you títí ayé? Máa gbé ọ̀gá. Why won't I praise you lọ títí ayé? Máa gbé. Wonder, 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 I wonder. Wonder, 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 I wonder. You dey make me wonder, oh Baba, I wonder. You make me wonder, oh Baba, I wonder. Oh my yeah, me, oh tún gbé mi sókè. Oh my yeah, me, oh tún gbé mi sókè. Why won't I praise you lọ títí ayé? Máa gbé ọ̀gá. Why won't I praise you lọ títí ayé? Máa gbé ọ̀gá. Olóore mi, olóore mi o, olóore mi, Kristi aláàánú mi o, kí ni màá fi san fún ọ o? Olóore mi, kí ni màá fi san fún ọ o? Ee, bàbá mi, olóore mi o, aláàánú mi ni Jésù, àyànfẹ́ mi ni o. Olóore mi ni Kristi, olóore Fún ọ o? Ee, bàbá mi, olóore mi, kí ni màá fi san fún ọ o? Ee, bàbá mi, olóore mi o. Olóore mi, olóore mi o. Olóore mi, olóore mi o. Kí ni màá fi san fún ọ o? Kí ni màá fi san fún ọ o, Jésù olóore mi, olóore mi? Kí ni màá fi san fún ọ o? Ee, bàbá mi, olóore mi o. Glory be to the Lord. Hallelujah. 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 Adoration be to Father. Hallelujah. Glory be to the Lord. Hallelujah. Glory, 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 glory. Hallelujah. Glory be to the Lord. Hallelujah. Glory be to the Lord. Hallelujah. Glory be to the Lord. Hallelujah. The most excellent is Jesus. Shout hallelujah, amen, hallelujah. The most excellent is Jesus. Shout hallelujah, amen, hallelujah. The most excellent is Jesus. Shout hallelujah, amen, hallelujah. The most excellent is Jesus. Shout hallelujah, amen, hallelujah. The most excellent is Jesus. Shout hallelujah, amen, hallelujah. The most excellent is Jesus. Shout hallelujah, amen, amen, hallelujah, amen, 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 hallelujah, amen. The most excellent is Jesus. Shout hallelujah, amen, hallelujah. The most excellent is Jesus. Shout hallelujah, amen, hallelujah. The most excellent is Jesus. Shout hallelujah, amen, hallelujah. The most excellent is Jesus. Shout hallelujah, amen, amen, hallelujah, amen, hallelujah, amen, amen, hallelujah, amen, hallelujah, amen, amen, hallelujah, amen, hallelujah, amen. I have a father, Almighty Father, He is King of Kings, Lord of Lords. I have a father, hallelujah. I have a father, Almighty Father, He is King of Kings, Lord of Lords. I have a father, hallelujah. I have a father, Almighty Father, He is King of Kings, Lord of Lords. I have a father, hallelujah. I have a father, oh yeah. Almighty Father, He is King of Kings, Lord of Lords. I have a father, I have a father, Almighty Father, He is King of Kings, Lord of Lords. I have a father, hallelujah. I have a father, oh yeah. Almighty Father, He is King of Kings, Lord of Lords. I have a father, hallelujah. I Have a Father, oh yeah. Almighty Father, He is King of Kings, Lord of Lords. I have a Father, I have a Father, Almighty Father, He is King of Kings, Lord of Lords. I have a Father, hallelujah. I have a Father, Almighty Father, He is King of Kings, Lord of Lords. I have a Father, hallelujah. I have a Father, oh yeah. Almighty Father, He is King of Kings, Lord of Lords. I have a Father, hallelujah. I have a Father, oh yeah. Almighty Father, He is King of Kings, Lord of Lords. I have a Father, I have a Father, oh yeah. Almighty Father, He is King of Kings, Lord of Lords.
Amen. Praise the Lord. Thank you for watching our video. We trust and believe that the Lord will bless you and has blessed you with that video in the name of Jesus. I would like you to know that when the Lord called us to ministry, He appeared to us in a live vision and said, "That which is committed into your hand is from heaven." That's why we trust that this video will bless you. Heaven will touch your heart from what you have watched. And perhaps you are not born again. We would like you to pray this short prayer with us so I can give your life to Christ. Christ, the Son of God, who died on the cross and he was raised from the dead. The Bible says, if you believe in your heart the Lord Jesus Christ and you confess with your mouth that God raised him from the dead, you shall be saved. Let us pray. Father, in the name of Jesus, I thank you for those watching. I ask you to grant them repentance unto salvation in Jesus' name. Now say with me, Father, in the name of Jesus, I come to you today and I give my heart to your Son, Jesus Christ. I surrender my whole being to him today in Jesus' name. Jesus Christ, I ask you to come into my heart and be my Lord and my Savior. I am sorry for all my sins, for there are many have sinned against God, have sinned against you. But the Bible says there's mercy with you. Therefore, Lord, I ask you to cleanse me from all my sins and grant me salvation today. Thank you, Lord, for saving my soul. For I believe you were buried, you died on the cross, you were buried, and you were raised to the third day. I confess with my mouth today that you are the Lord of my life and the Savior of my life. Thank you, Jesus, for saving me. In Jesus' name. Amen. God bless you for praying that prayer. We believe that from now on, the Holy Ghost will come and live inside you and maybe begin to guide you forward in your newfound faith. God bless you.